Pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ti ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n báyìí, tí àwọn olóṣèlú tó sì ti ń sáré kiri, tó ti ń múra gan lórí ìgbésẹ̀ tí wọn yóò gbé láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti láti di gómìnà, aṣòfin ni àti oríṣiríṣi ipò tí wọn yóò díje fún lọ́dún tó ń bọ̀. Níṣe ló fẹ́ dàbí pé lọ́dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, ìyẹn ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ó dàbí pé ètò ìdìbò ọdún tó ń bọ̀ náà wọ́n fẹ́ sọ di ìjọba ọ̀run àfagbárawọ̀ ni. Pẹ̀lú ọ̀rọ̀ tí alága àgbà ẹgbẹ́ òṣèlú ADC, Sẹ́nẹ́tọ̀ David Mark, tó tún jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀ l'Àbújá, pẹ̀lú ọ̀rọ̀ tí ó sọ ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí, kì í ṣe ìròyìn mọ́ pé ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀ kò tó ọdún kan mọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ pé nínú ọdún tá a wà yìí náà ìní àwọn ẹgbẹ́ òṣèlú ọlọ́kanjọ̀kan ni wọn yóò ṣe ètò ìdìbò abẹ́lé tí wọ́n ń pè ní primary election láti yan ẹni tó bá wù wọ́n gẹ́gẹ́ bí olùdíje fún ipò ààrẹ wọn, tó sì jẹ́ pé ìdìbò abẹ́lé táwọn èèyàn ń retí jù ní ti ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú ADC tí ó jẹ́ alátakò Tinubu jù lásìkò yìí, tó jẹ́ pé àwọn ni wọ́n sì ń lérí wípé àwọn yóò gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún tí ó ń bọ̀. Inú ẹgbẹ́ náà sì ni àwọn ògúnnágbòǹgbò olóṣèlú ńláńlá ni wọ́n wà, ìyẹn àwọn bíi Alhaji Atiku Abubakar, David Mark fúnrẹ̀, àwọn bíi Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, àwọn bíi Peter Obi, àwọn bíi Rotimi Amaechi, àwọn bíi John Odigie Oyegun, àwọn bíi Malam Nasir El-Rufai, àwọn bíi Malam Abubakar Malami àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n pọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC báyìí, tó jẹ́ pé wọ́n ń sá eré kiri bí wọn yóò ṣe rẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀. Ṣùgbọ́n ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ ní orí eléyìí, Sẹ́nẹ́tọ̀ David Mark tó jẹ́ alága àgbà ẹgbẹ́ òṣèlú ADC jẹ́ kó di mímọ̀ wípé ìbò ọdún tó ń bọ̀ àfagbára wọ̀ ni o, àti pé àwọn ti múra sílẹ̀ gidigidi fún ètò ìdìbò náà láti má ṣe jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ kí wọ́n lo ọgbọ́n jìbìtì àti màgòmágó tó máa ń lò fáwọn láti fi yí ìbò ní ọdún tó ń bọ̀. Sẹ́nẹ́tọ̀ David Mark ní ètò ìdìbò ìjọba ìbílẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó wáyé ní ìlú Àbújá láìpẹ́ yìí, níbi tí ẹgbẹ́ òṣèlú APC tó ti jáwé olúborí nínú ìjọba ìbílẹ̀ márùn-ún, tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP mú ẹyọ kan, tí ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n sì rí nǹkan kan mú. Ó ní ẹ̀kọ́ ńlá ni ìdìbò náà jẹ́ fáwọn. Ó ní ẹ̀kọ́ ńlá àti ẹ̀kọ́ gbígbóná ni, nítorí pé àwọn ti rí àwọn ọ̀nà tí àwọn APC yóò tún fẹ́ lò fáwọn lọ́dún 2027, ṣùgbọ́n tó láwọn ti kẹ́kọ̀ọ́ ńbẹ̀, tó sì láwọn yóò gbóra gan tí wọ́n òfin ní ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀, àti pé ohun tó bá gbà làwọn yóò fi fún òwèrè làwọn yóò fi wo wèrè lọ́dún tó ń bọ̀. Àwọn ò ní jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC àti Tinubu kí wọ́n ṣe màgòmágó fáwọn rárá àti rárá.